Aláròye máa wí o.
Ìbò 2027, ìjà ń bọ̀ ọ́, Mákindé yarí fún Tinubu. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè ti sọ wípé kò sóhun tí Ààrẹ Tinubu lè mọ̀ ọ́n ṣe, òun kò ní ṣàtìlẹ́yìn kankan fún un lásìkò ìbò ọdún 2027, nítorí bí òun bá ṣàtìlẹ́yìn fún un, ìfàsẹ́yìn ńlá ló máa jẹ́ fún ẹgbẹ́ PDP tí í ṣe ẹgbẹ́ òun lọ́jọ́ iwájú, àti pé ìjọba democracy tí à ń ṣe lọ́wọ́ yìí máa níṣòro lọ́jọ́ iwájú nìyẹn, tí kò sì dáa bẹ́ẹ̀ rárá. Gómìnà Mákindè sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílé ìjọba tó wà nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Lásìkò ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún iná ló ti sọ ìdí pàtàkì tí ìjà ṣe bẹ́ sílẹ̀ láàrin òun àti mínísítà ìlú Àbújá Nyesom Wike. Ó ní ìjà èmi pẹ̀lú Wike bẹ̀rẹ̀ lẹ́yìn ìpàdé pàtàkì kan tó wáyé nílùú Àbújá. Wike ṣèlérí fún Ààrẹ Tinubu pé òun máa mú ìfàsẹ́yìn ńlá bá ẹgbẹ́ PDP kí Ààrẹ Tinubu lè wọlé sípò ààrẹ lọ́dún 2027. Kì í ṣe wípé ó gba àṣẹ lọ́wọ́ ẹnìkankan nínú àwa tí a jẹ́ ọmọ PDP tí a wà níbi ìpàdé náà kó tóó ṣe ìlérí ọ̀hún fún Ààrẹ Tinubu lọ́jọ́ náà. Bá a ṣe parí ìpàdé náà tán pẹ̀lú Ààrẹ Tinubu ni mo bá pè é sẹ́gbẹ̀ẹ́ kan tí mo sì béèrè lọ́wọ́ rẹ̀ wípé ǹjẹ́ a ní àjọsọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, àti pé kí ló dé tó fi sọ irú nǹkan bẹ́ẹ̀ fún ààrẹ. Lóòótọ́, Wike lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin orílẹ̀-èdè yìí láti ṣe ohunkóhun tó bá wù ú, ọ̀nà tó bá mọ̀ ló sì lè gbà láti ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Tinubu pé kó bàa lè wọlé sípò ààrẹ lọ́dún 2027. Bẹ́ẹ̀ làwọn ọmọ PDP yòókù náà lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti dáàbò bo ẹgbẹ́ náà kó má bàa parun láìpẹ́ ọjọ́, tàbí láti ṣe ohunkóhun kí ìjọba democracy tí à ń lò lọ́wọ́ yìí má bàa bàjẹ́. Bó wu Wike kó sa gbogbo ipá rẹ̀ láti ṣe àtìlẹ́yìn gidi fún Ààrẹ Tinubu lásìkò ìbò ọdún 2027, ṣùgbọ́n ìyẹn kò ní wípé kí gbogbo wa pátá sùn kí a kọrí síbì kan náà. Ohun tó dájú ṣáká níbẹ̀ ni wípé Ààrẹ Tinubu kò rán Wike níṣẹ́ pé kó ba PDP jẹ́ fún òun. Ohun tó wu Wike ló ń ṣe. Gbogbo ọ̀nà tó bá òfin mu ni mo gbà láti jẹ́ kí Wike rí i wípé ohun tó ń ṣe kò dáa. Nígbà tí kò gbọ́ ni mo bá jìnnà sí i kétékété. Lójú ẹsẹ̀ níbẹ̀ náà ni mo ti sọ fún un wípé mi ò ní lọ́wọ́ sí wípé kí a pa PDP run fún ìlọsíwájú Ààrẹ Tinubu. Ìdí rèé tí mo ṣe sọ wípé mi ò ní ṣe àtìlẹ́yìn kankan fún Ààrẹ Tinubu lásìkò ìbò 2027. Bó wu Wike kó ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Tinubu, òun ló mọ̀, ó sì lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti ṣe ohun tó bá wù ú. Bákan náà lèmi pàápàá lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti ṣe àtìlẹ́yìn fún ẹni yòówù tó bá wù mí. Ṣùgbọ́n ohun tó dá mi lójú ni wípé mi ò ní ṣe àtìlẹ́yìn kankan fún Ààrẹ Tinubu lásìkò ìbò ọdún 2027. Bí mo bá ṣe bẹ́ẹ̀, àkóbá ńlá ló máa jẹ́ fún PDP tí ń ṣe ẹgbẹ́ tèmi. Bẹ́ẹ̀ ni Mákindé wí. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.